Káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Hey, àwọn afa náà ti gbẹnu sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ awuyewuye tó ń lọ lórí Alhaja Lizzy àti Mummy JP, Mummy JP fasọsáfà. Ẹ jẹ́ a gbọ́ ohun tó bá dé. Ẹ jẹ́ a gbọ́. Kì í ṣàwọn afa kan o. Fídíò méjì ni màá play fún wa. Ẹ bá wa share, kẹ́ subscribe bóyá.
Ṣàdúrà.
Àti àwa JP Elizabeth tó wà ní Dubai àbí Canada àbí China ọba.
Màmá wa Business mogul, ìyá wa Ọbańlá Adébúwárí, màmá sọ́p ṣe bẹ́ẹ̀ tó wà ní China lọ́wọ́lọ́wọ́.
Ẹ máa bá wa ká lọ. Ẹ subscribe, ẹ bá mi share. Ẹ ní gbọ́mọ gbìn, ẹ ní gbọ́mọ sí.
Wọ́n ní oúnjẹ ọmọ àti oúnjẹ ọmọ ọmọ kò ní nù yín níkùn o, kò ní ní lára o, kò ní gbóná mọ́ yín níkùn o.
Ṣé tó bá jọmọ yín ni Lizzy?
Wọ́n ní tó bá yẹ pọ̀ ọmọ yín, ẹ̀yin lẹ́fọ̀ bò bí Lizzy, àbí wọ́n tọ̀bẹ̀ bọ̀ yín níkùn, wọ́n gbé Lizzy kúrò nínú ikùn yín ni.
Ó ga o.
Ṣáwọn ọ̀rọ̀ tẹ́ ń bá a sọ lẹ́ẹ̀ máa bá a sọ?
Wọ́n láwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ àti ìmọ̀ràn tẹ́ ẹ̀ ń fún Lizzy àtàdúrà ọlọ́jọ́ méje tẹ́ ẹ̀ ń ṣe fún Lizzy tí òun lẹ́ máa sọ.
A fẹ́ kẹ́ ronú sí o.
Wọ́n fẹ́ àwọn àfáà wa sọ pé kẹ́ ẹ ronú sí o.
Ṣé ti gbọ́ báyìí? Àwọn àfà ló ń sọ̀rọ̀ o.
Ẹ̀sùn kẹta.
Àwọn àfà wa nílọrin.
Kẹ́ má fi ìdí ńláńlá, kẹ́ má fi sùn, kẹ́ má kàn lásán, kẹ́ má wo sílì bí ẹni wo kíní Jackie Chan TV o.
Èyí tó bá wá lọ́kọ nínú yín.
Wọ́n ní tó bá nọ́kọ ní náà ìyá wa yìí.
Tó wà lábẹ́ ọkùnrin.
Tó wà lábẹ́ ọkùnrin tí ń gba okó ẹ̀ déédéé.
Mo fẹ́ fún yín ní exam kan.
Wọ́n náà fẹ́ fún iná ìdánwò kan.
Ẹ bá mi pe àwọn ọkọ yín súnmọ́ tòsí.
Wọ́n ní ẹ pọ̀n wọn ọkọ yín tí ń fún yín lẹ́pọ̀n. Wọ́n ní ẹ pè wọ́n sí tòsí kan wá gbọ́ àfa wa akéwúgba dátà.
Akéwùgbà tátà.
Kẹ́ wá sọ fún wọn.
Wọ́n ní kẹ́ wá sọ fún àwọn ọkọ yín.
Tàbí kẹ́ béèrè.
Wọ́n ní kẹ́ béèrè.
Pé ǹjẹ́ Lizzy torí ǹjẹ́ o lè fẹ́ lé mi àbò lè fẹ́ sílẹ̀?
Subhanallah anakọba. Wọ́n ní ìjẹ́ Lizzy olè dúnmọ́ta, wèrè orí social media, apọkọjáyé, abatọkọjẹ́. Wọ́n ní ìjẹ́ ṣó lè fẹ́ lé mi?
Òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu ọkọ yín.
Wọ́n ní òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu ọkọ yín.
Ẹ jáde kẹ́ wá sọ fún wa lọ́la.
Wọ́n ní ẹ jáde, ilẹ̀ kódà ilẹ̀ ò tí ì ṣújú, ẹ sì lè sọ lálẹ́ báyìí bá dé wá sí lálẹ́, ẹ wá sọ fún wa lọ́la o.
Ẹ wá sọ fún wa.
Wọ́n ní ẹ wá sọ èyí tẹ́ bá nọkọ, èyí tó bá nọkọ náà, ìyá yìí ni o, àti ń bọ̀ lórí ẹni tí ò nọkọ nú wọn o.
Ẹ̀yin tẹ́ jẹ́ àbúrò Lizzy tẹ́ ń ṣalátìlẹ́yìn.
Wọ́n ní ẹ̀yin tẹ́ jẹ́ àbúrò Lizzy tí ẹ jẹ́ alátìlẹyìn àtìtọ̀ èyí tí ò nọkọ nú wọn o náà wọ̀n ìyá yìí.
Ẹ etí ò lọ́kọ nu wọn.
Wọ́n ní tó nọkọ náà wọn ìyá tá à ń sọ yìí.
Kó wá béèrè.
Kó wá béèrè.
Wípé tóun bá fẹ́ lọ́kọ.
Tó ń bá fẹ́ lọ́kọ láyé tó bá tún padà wá, torí mi rò pọ́ lè lọ́kọ láyé tó wá.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ kébi pé wọ́n lè lọ́kọ mọ́?
Irú ọkọ tí ó máa wo òun níran kó máa ṣẹ̀sín?
Ẹ̀gbọ́n, ṣé tòótọ́ ni kébì sọ wọ́n lè lọ́kọ mọ́? Irọ́ ńlá, kò sẹ́ni tó dàgbà kan jòkó.
Tóun máa ṣẹ̀sín bí wèrè kó o lè dúmọ̀tà bó ṣe ń ṣẹ̀sín.
Ǹjẹ́ irú ẹ̀ ló náà fẹ́ fẹ́?
Ǹjẹ́ orú ẹ̀ lòun náà fẹ́ fẹ́ ọkọ tó nínú àṣẹ lórí ẹ̀?
Ọkọ tó ń wo aya tó sọ aya di pàtẹ́mátà.
Ọ̀nà ọkọ tó wo aya tó sọ aya di àpàtẹ mátà.
Àhà. A gbọ́ lẹ́nu àwọn ìyá yìí.
Wọ́n náà gbọ́ lẹ́nu wọn ìyá yìí pé ìgbà tí wọ́n sọ̀rọ̀ wákàtí 5.
Wọ́n lọ sọ̀rọ̀ wákàtí 5.
Wọ́n ní wọ́n sọ̀rọ̀ wákàtí 5.
Alájà wa àjímáwọ.
Wọ́n ní alájà wa jímáwa olè dúmọ̀tà gbé wiri.
Irọ́, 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 irọ́.
Jáde sì ti gbé jáde o.
Alájà wa ọ̀kẹ́rẹ́, alájà ọ̀kẹ́rẹ́.
Wọ́n ní alájà ọ̀kẹ́rẹ́.
Ó ní African food.
Ah, alájà ọ̀kẹ́rẹ́ ní African food nígbà tí wọ́n sọ̀rọ̀ fún wákàtí 5. Ìyẹn àṣàmẹ́gun.
Wọ́n ní alájà Àṣàmẹ́gun.
Tó ànàkọ́mọlá.
Àṣàmẹ́gun.
Alájà wa àṣàmẹ́gun.
Oníbàgì
Ẹ̀yin pé comedy lọ̀rọ̀ yìí, comedy burúkú ló bá dé.
Oníbàgì pínkì.
Àṣàmẹ́gun torí yọ.
Àṣàmẹ́gun.
Nígbà tí bus driver nà.
Tọ́lọ́wò ní pé kó bá.
Gbogbo ojú tó ń wo fídíò yìí, ogun social media ò ní jà yìí o.
Àní fọwọ́ ara wa fa ogun o.
Wọ́n sọ wípé pàtó wà lórí aago fún wákàtí 5 àbí tó lé ní wákàtí 5.
Ó ń gbé call, ó ń ṣe money exchange, ó ń tajà, ó ń dá àwọn dúró.
Wọ́n ló ń dá wọn dúró, ó pẹ̀lú kan tó fi pé wákàtí 5 àbí tó fi lé wákàtí 5. Wọ́n ló ń dá customer lóhùn, wọ́n ló ń receive call, bẹ́ẹ̀ ló ń ṣòwò, bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ ọ̀rọ̀ ajé bó ṣe wà lórí aago yẹn.
Àwa fi ṣe àkàwé, èmi ni mo kọ́kọ́ wá G-Wagon.
Wọ́n ní ká fi ṣe àkànwí wèrè, òun ni mo kọ́kọ́ lọ sí China, èmi mo kọ́kọ́ wọ gold, èmi mo kọ́kọ́ ń jójó bling bling, èmi mo kọ́kọ́ ń display wèrè lórí Facebook, èmi ni first actress tí wọ́n kọ́kọ́ pariwo lè mọ́ lójú nídùúmọ̀tà, èmi lẹni mo kọ́kọ́ ṣe transfer tí ò wọlé tó pé PDF ni wèrè ń gbé kiri, èmi ni mo gbọ́kọ lọ́kọ tí mi ò tí ní sinmi láti ìgbà tí mo ti gbọ́kọ lọ́kọ.
Wọ́n ní kò sí disturbance, kò sẹ́ni tó sọ wípé kí lẹ̀ ń tà.
Wọ́n ní
Client ò pè, call ò dún.
Wọ́n ní fún wákàtí 5 tó lé yẹn tó fi wà lórí aago tí wọ́n fi ń bá àwọn arábìnrin méjì yìí sọ̀rọ̀, wọ́n ní wèrè dúmọ̀tà ò lè dúmọ̀tà, wọ́n ní kódà kò sẹ́ni tí wọ́n ní fóònù ò tẹ̀ pọ́ọ̀sì àbí kí network kó pọ́ọ̀sì kó sọ pé bí ó receive call àbí kó sọ pé aláyẹ̀jọ ẹ bá wa wọ́n àfẹ èló lẹ́ta aṣọ àbí lẹ́ta gèlè yìí, àfi wèrè yìí kọ́ wà lórí aago ni kò sí anybody tó di sọ̀pẹ̀ fún wákàtí 5 yẹn fa.
Ǹjẹ́ ẹ̀yin ìyá yìí, tó bá wá jẹ́ ọmọ yín lẹni tá à ń sọ yìí?
Wọ́n ń sọ̀rọ̀ pé ẹ̀yin ìyá ìtẹ́jẹ́ godmother tẹ́tí ń gba lámbà díẹ̀ díẹ̀, wọ́n sọ pé ilẹ̀ bí ọmọdé yìí fa.
Ǹjẹ́ kò yẹ kẹ́ mú lọ́dọ̀ bàbá ń Bàrígà?
Wọ́n ní pé kódà bàbá abalábúlé ọ̀rọ̀ ẹ ti ju bàbá lábúlé lọ, wọ́n ní ọ̀dọ̀ bàbá Bàrígà ló yẹ kẹ́ ẹ mú lọ.
Kọ́ bá tẹyan rìn.
Wọ́n ní kó bá wo ifá, kó bá ṣe yan rìn.
Kọ́ bá ṣọṣẹ ìtajà.
Ẹ bá wa share o.
Wọ́n ní kó bá ṣe ọṣẹ dúdú tó bá fi tọ́jà.
Ẹ subscribe o. Àwọn màmá bá yín gbé wá bó bá ṣe ń lọ.
Ọṣẹ aṣínà.
Wọ́n ní ọṣẹ aṣínà.
Ọṣẹ yahoo.
Ọṣẹ yahoo.
Kípè lè máa dún.
Kí pèlè máa dún, kí fóònù lè máa rí, kájé lè máa wá.
Nítorí ẹni tí ò lówó lọ́wọ́
Wọ́n lẹ́ni tó náwó lọ́wọ́
tó ń bá ẹni tó ń ṣe money exchange figagbága.
Tí ń bá ẹni tí ń ṣe òtẹ̀ tí wá ṣe just ordinary money exchange ní náírà, pounds náà ní euro, tí bá ń ṣe ó bá ń fi igbá kágbá
Euro.
Ó tán, alábòsí ògbédè figagbága.
Irú àmọ̀ràn wo, irú àdúrà wo lẹ ń gbà fún Lizzy, ẹ̀yin ìyá ẹ̀?
Wọ́n ní orú ọ̀mọ̀ràn wo, advice wo lẹ́ sọ fún olè dúnmọ́ta ajáyẹ? Kí ni mo kí yẹn káàbọ̀ yá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn yín.
Irú àdúrà wo, irú àmọ̀ràn wo lẹ ń gbà
Wọ́n ní orú àdúrà ọjọ́ 7, àìsùn ọjọ́ 7, àwẹ̀ ọjọ́ 7 lẹ́ ń gbà lórí ọmọ yìí.
Ìkà nìyẹn o.
Wọ́n ní a èèyàn ìbàjẹ́ ní, alábòsí, two face ní a. Wọ́n ní kódà a subhanallah akram astagfirullah, wọ́n ní ìka èèyàn ní.
Èló ni €1?
Wọ́n ní èlò ní €1?
₦1 mélòó la lè yọ nínú €1?
Wọ́n ní ₦1 mélòó la máa yọ ní €1?
Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe, ẹ bá wa jù sí group káàkiri.
Èló lówó oṣù kan fọ́?
Comedy ló bá dé. We are here to learn.
Wọ́n ní èló lówó oṣù kan fọ́?
Èló lówó ọdẹ?
Wọ́n ní èlò lówó ọdẹ?
Èló lówó ọlọ́pàá?
Wọ́n ní èlò lówó ọlọ́pàá?
Kò máa tó owó pálí Indomie kan ní UK.
Subhanallah, wọ́n ní kò tówó pálí Indomie do ní UK.
Ìjà wo wá là ń bá Bísí jà?
Ìjà wo náà ń bá alájà àṣà mẹ́gun tọ́lọ́hún ò jẹ́ kó bẹ inú egun lọ?
Tára Nàìjíríà bá ló ń lè ra ara Nàìjíríà pàjẹ́.
Wọ́n ní tára bá Nàìjíríà bá lè ara Nàìjíríà rẹ̀ ara pàjẹ́.
Euro ń jẹ́ ká mọ̀ pé ara UK ńkọ́, ó lè sọ ara Nàìjíríà di eérú.
Wọ́n ní euro jẹ́ ká mọ̀ wípé ó lè sọ ara Nàìjíríà di eérú.
Ẹ má ti Lizzy síbi ìparun mọ́.
Wọ́n ní ẹ continue láti máa ti olè dúmọ̀tà síbi táyé bá ti gbé bàjẹ́, finishing láwa yìí, brutality.
Ajá náà sí.
Akaramakala.
Ajá náà sí.
Akaramakala bàbá.
Mo ní kí wọ́n má ti alájà síbi ìparun mọ́.
Wọ́n ní pé kẹ́ má tì í, wọ́n dẹ̀ wọ́n ẹ lè tì í náà kẹsà ẹ má ẹ ọ àwọn òfò kínkì ẹ̀ náà, ṣùgbọ́n ẹ má àfa akéwùgbà náà ní pé kẹ́ má tì wọ́n ń rọ̀ yín ni, ṣùgbọ́n mi ò give a fuck. Ẹ tì í, ó máa parọ́, máa bóra sí òwò ni.
Tí Lizzy bá ṣubú,
Ní tí olè Ìdúmọ̀tà tó ti wà nílẹ̀ lẹ́tẹ́lẹ̀ kò torí kò sí lókè, tó bá tún wá ju tó bá bọ́ṣọ.
Táṣìírí tí ò tí tú tó bá tú.
Wọ́n ní aṣọ tó tù kù tó kù tó fẹ́ bọ́, tó bá wá padà bọ́.
Ẹ̀yin ìyá ìlà yóò lẹ́kọ̀ọ́ pa o.
Wọ́n ní subhanallah, ah, ó dàbà Adébúwárí tí ó ti gbèjà rẹ̀ ní Adébíyìnpé lókùn tí ó ti gbèjà. Wọ́n ní ẹ̀yin ìyá yìí, ẹ mọ́ra yín o, ẹ̀yin ìyá alábòsí, ẹ̀yin ló. Wọ́n ní ẹ̀yin náà máa ṣòkò ẹ̀lẹ́ lókò pa, ẹ̀lẹ́ lókò pa.
Ló kò pa. Nítorí àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí.
Wọ́n ní ṣíkíní lọ́bẹ̀ oge, ọbẹ̀ díẹ̀ tá bá ti bù, tó bá ti dùn, tó ti lóyin, òun lọ́bẹ̀ tó pa fún ọmọdé yìí tó fẹ́ níyàwó, ó ti tó lọ sílé ọkọ.
Ẹ tiẹ̀ tún wá sọ tó àbọ̀ ọ̀rọ̀ yìí fún alájà.
Kódà wọ́n ní kódà ẹ fi magí sínú ọbẹ̀ yìí débi wípé ẹ máa fi iyọ̀ sínú ọbẹ̀ fún yìí, fún olè Ìdúmọ̀tà yìí.
A jẹ́ pé ẹ fẹ́ fún rere ni.
Wọ́n ní alábòsí, ìka èèyàn ní ẹ̀kọ́ mọ́mọ́ fẹ́ pa yí ọmọdé yìí jẹ́ ni.
Ẹ wọ́n ní à ń gbòòrò máa dìyẹ lọ́wọ́ kú.
Wọ́n ní wọ́n ń gbọ́rọ̀ ọmọ adìyẹ lọ́wọ́ ọkú, wọ́n sọ fún ajá pé kó má lọ sórí àkìtàn.
Ó lóun ó ní wọn ò jẹ́ kó lórí àkìtàn lọ jẹun.
Wọ́n ní wọn ò jẹ́ kóun lọ sórí àkìtàn, kóun lọ jẹ poison ìgbẹ́, gbogbo ìdọ̀tí tó wà lórí àkìtàn kóun lọ jẹun.
Ẹ tún wá ń wòran kálájà kó lọ máa kọlu alájà l'Amẹ́ríkà.
Wọ́n tún ní ẹ̀ tí wá tẹ̀ ta ẹ̀ tẹ̀ tí wá dá dúró lórí àṣàmẹ́kù tọ́lọ́wọ̀n ní kó pa ẹ̀mí ẹ̀ ní London, kó tẹ̀ dúró ń bẹ̀. Ọ̀nà ẹ̀ tí wá wò sùn, ẹ̀ tún ní kó tún lọ kọlu alájà aya Yẹ̀kínní, ọmọ Ìbàdàn, ogún Ìbàdàn, ọmọ tó yẹ pé kò wá tó wá jẹ́ Ìbàdàn nìkan, ó tún wá ní Èbúté Mẹ́ta style lọ́wọ́, eléyìí tó yẹ pé level ẹ̀ ó tún kọjá bẹ́ẹ̀, ẹni kó tún lọ kọlù.
Ó tún wá fún alájà ní alájà yẹ̀díkúẹ́.
Ìyẹn alájà yẹ Ìyẹn alájà Yẹ̀líkúẹ́, kò tó wá ṣòwò nìkan, pẹ̀lú ọkọ ẹ̀ náà tó ní àwọn ẹsẹ̀ mọ̀pá méjì speaker ni wọ́n lórí Facebook.
Alájà yẹ̀dípẹ̀. Ajá náà sì mi.
Akárabákálá.
Tí ọdẹ bá fiṣẹ́ sílẹ̀.
Wọ́n ní tí ọdẹ bá fiṣẹ́ sílẹ̀, bí mo ṣe fi tèmi sílẹ̀ ní tẹ̀kú mínísítà.
Ọdẹ Aláàjì Yẹ̀kínní mo sọ. Ṣó ní retirement àbí kò ní?
Wọ́n ní tí aláàjì wa Yẹ̀kínní, wọ́n ní tó bá kọ̀, tó bá ti lé ní fún ọdún tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, tó bá pa sọ pé òkè òun ò wá ṣiṣẹ́ ìjọba yìí mọ́, kódà òun ò ṣiṣẹ́ mọ́, kódà ìjọba máa bọ́ wọn títí dìgbà tí ẹ̀mí máa fi kúrò lọ́rùn wọn ni.
Ó kéré jù, wọ́n á san between $800 to $1 million in retirement.
Bẹ́ẹ̀ ni fa, wọn ló kéré jù, wọ́n á sọ owó tó mi ò mọ̀, mi máa pè ní akárabàkà eight kìíní kan mi náírà ní dọ́là, náírà, dọ́là, dọ́là tó lè mọ tó máa bọ́ wọn, tó rà tọmọ wọn, ọmọ wọn tó máa tún jẹ́ níbẹ̀, tó lè fi owó sápamọ́ fún ọmọ ọmọ wọn.
Èló ni retirement láti?
Retirement lásán láti pè yẹn o, kò tí mọ social security, kò tí mọ social security o.
Èló ni retirement ọkọ ìyá onímọ́ínmọ́ín?
Wọ́n ní èló ní retirement ọkùnrin anímọ́mọ́ tó lè wọ Amẹ́ríkà? Kódà kò tí de, kò lè wọ Múrítàlá mọ́ bó ṣe wà yẹn, torí wọ́n ti dé tó gbé sí. Wọ́n ní èló ní retirement?
Torí náà Ọlọ́run ti jà fàlàjà Yẹ̀kínní.
Wọ́n ní Ọlọ́run ti jà fáwọn alájà wa Àjọkẹ́ Yẹ̀kínní.
Wọ́n fọkàn balẹ̀.
Wọ́n ní kẹ́ má bàa pariwo mọ́, kẹ́ fọkànbalẹ̀. Àwọn àfáà wa Akéwùgbà dátà ló ń sọ̀rọ̀.
Akéwùgbà dátà.
Ẹ tí ò tó nínà.
Wọ́n lẹ́ni tó tó ẹni pa.
Tó ń dènà dènì.
Tí wọ́n ń dún mọ̀rùn mọ̀rùn mẹ́ni.
Àjẹkùn ìyá tó fẹ́ jẹ.
Wọ́n ní wàláì ikú ẹ̀ wọ́n ní rí tò.
Ó ní MHM ti ń fún jẹ yìí.
Wọ́n ní òun ni wà ìyá wa Anamáyẹ̀wá ti ń fún jẹ yìí.
Ẹ jẹ́ á fọkàn balẹ̀.
Wọ́n ní ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ká ní sùúrù.
Nítorí pé jọ́tọ̀ ti bí ọmọ màálùú ti yín.
Wọ́n níjọ́ tó ti bí ọmọ, wọ́n ti bí ọmọ màálù, ó ti ṣe kí ni?
Ló ti jọ ọmọ ewúrẹ́ lọ.
Wọ́n ló ti jọ ọmọ ewúrẹ́ lọ.
Eku olórògbò.
Wọ́n ní eku olórògbò.
Eku olórògbò.
Wọ́n ní epo lórògbò.
Ajẹ́ lójú ńlé.
Ajẹlójú ńlé.
Ọ̀fọ̀n.
Wọ́n ní ọ̀fọ́n o.
Òun lọ̀rọ̀ wọn.
Wọ́n ní òun lọ̀rọ̀ wọn.
Tọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi, èmi akéwògbà comment, ọmọ akéwòtàn dátà. Àwọn ìyá wa Adébímpé.
Wọ́n ní màmá wa JP Adébímpé aláṣà àdúrà.
Ah!
Àti ìyá wa JP Elizabeth tó wà ní Dubai àbí Canada.
Ó lẹ́tíkẹ́ o, gbogbo ojú tó wò wá. Ẹ rí pé àwọn afá ilé lágbára báyìí. Àwọn afá ilé tún lágbára o. Mo ń bọ̀ wá. Ṣé ti bá wa pin wọ̀ gbòòrò ayé? Ẹ jẹ́ àtúnṣáré fún wa ní mi. Ẹ jẹ́ àtúnfọ́ wa ní mi. Ó tún kù, ó tún kù. Ẹ mọ̀ pé mo ti sọ pé méjì la máa play. A dẹ̀ lè gbé dórí mẹ́ta. Ok. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àáfà yìí náà sọ. Mo ń bọ̀. Àáfà kan náà sọ̀rọ̀. Wọ́n ní àáfà sọ̀rọ̀, òjò kù dùdùdùdùdùdù. Kí lòjò sọ? Ẹ jẹ́ á gbọ́.
Ah, ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, mo yìn yín. Ọ̀rọ̀ tí mo mú wá lé ní ọ̀rọ̀ nípa Àǹtí Lizzy Anjorin ni. Mi ìdẹ̀ ní issue pẹ̀lú Àǹtí Lizzy Anjorin, bí ó bá kí ṣe ọkọ wọn ni mo bá ní.
Ẹ jẹ́ má bu ẹnì kankan o ní comment section.
Ṣé bí ọkọ ní Ẹ kì í ṣọkọ náà, ọkọ ni ẹ kì í ṣọkọ. Ó yẹ kẹ́ ẹ tó láti bá ìyàwó sọ̀rọ̀.
We are here to learn o.
Àwọn olólùfẹ́ Àǹtí Lizzy báyìí sìn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media táwọn náà tí wọ́n sọ ní fracas ọ̀sán gangan yìí, ṣé ẹ̀fẹ́ kí wọ́n fi ń yí yín lára ni? Rálàwà, wọ́n fi yí yín lára ni, wọ́n dẹ̀ fi yí àwọn olólùfẹ́ wọn náà fi yí wa lára ni. Ṣé ẹ̀ tó bá yàwó yín sọ̀rọ̀ ni, àbí ẹ̀ ń bá wọn sọ wọn gbọ́? Ṣé ẹ̀ láwọn tẹ̀lé fẹjọ́ wọn sọ ni tí wọ́n á fi gbọ́? Ẹ tó wá sọ àwọn di fracas ọ̀sán gangan lórí social media ẹ kódà náà sẹ̀yìn sìn pẹ̀lú ẹ ṣe lọ sìn, gbogbo ọ̀rọ̀ ẹ bó ṣe ń lọ bó ṣe ń bọ̀, ó ń taba yín. Sójú ohun tí ìjọba jáde ń gbòòrò ni tàbí tẹ́ bá wọ mọ́tò, ojú ohun tí yín pé à kíní kan, ojú ohun tí yín ṣe bọ́kùnrin bá lélẹ̀ ní ìnà ẹ bá wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ bírú èmi ni, àkọ́kọ́ gba fóònù rẹ̀, màá kọ́ fọmọ́lẹ̀. Tí bá bá sọ̀rọ̀ bá gbọ́, màá ṣe nǹkan bí wèrè fún ọkọ.
Ìkókó ọbẹ̀.
Gbọ́dọ̀ máa wọ ọkọ ni. Ẹni yóò ká àti Lizzy nìyẹn, ẹni yóò ká àti Lizzy nìyẹn. Kọ́tẹ́ ni ó bá ká wọn, gbogbo tó ṣe lórí social media wọn ni máa ṣe. Ọ̀rọ̀ tí ò bá ti die down, tí ò bá ti lọ, ṣé dandan ni kí wọ́n sọ̀rọ̀ ni? Débi pé in fact, bralawa, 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 ìfẹ́ tí mo ní sí inú ẹ̀kẹ́ mi jáde báyìí o. Tẹ̀lé bá lọ fídíò mi kan tí mo ṣe, mo support Àǹtí Lizzy ni o, pẹ̀lú ẹ̀ tí wọ́n sọ pé Àǹtí Lizzy ṣe, ó ṣe kíní kan, ó ṣe kíní kan. Èmi dúró dúró pé àkílẹ̀ evidence tẹ rí, kíní kan tẹ rí ẹ́. Débi pé ọ̀rọ̀ yẹn sọ ti wá lọ débi pé àwọn náà kọ̀ jáde, wọ́n á kọ̀ bẹ̀ sí máa sọ̀rọ̀. Bralawa yìí gangan ni mo bá sọ̀rọ̀, mi bá ti sọ̀rọ̀ yẹn gangan ni mo bá sọ̀rọ̀ báyìí. Ṣé mi yóò ká Àǹtí Lizzy? Ṣé mi yóò ká Àǹtí Lizzy ni? Bralawa, àwa nífẹ̀ẹ́ yìí. Ẹ lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ Àǹtí Lizzy, kó dé ọ̀dọ̀ àwọn tí wọ́n jọ ń jà náà, kọ́ lè mọ̀ nípa àwọn bá wọn sọ wọn ọ̀gbọ́n ni. Ẹ bá mi share, jọ, ẹ bá mi share. Ẹ ṣe mọ̀ pé page mi níbi tí wàá fi ṣòro wá fún yín o. Àwọn òde ní sọ àjọ parọ́ anybody tó bá jò tọ̀ lásán. Ah, Mr. Lawal, ó yẹ kẹ́ tó lè control now, ó yẹ kẹ́ tó lè control. Kí ló bá ṣẹlẹ̀? Ṣẹ́ lè báyàwó sọ̀rọ̀ yìí? Ojú ń ti àwa náà, sójú òtì yìí ni àwa tá a jẹ́ fáńsì àjọ olùfẹ́ yín. Ojú ń ti àwa tó yóò bá tì yín. Ẹ̀rẹ̀ jáde, ẹgbẹ́ mọ́tò, ẹ̀ máa lọ gbòòrò. Ojú ń tì yín pé ìyàwó yín oríṣiríṣi ẹ̀rẹ̀ máa tó tẹ̀ wà lórí fracas yìí. They can do and undo, they can go extra length. Àti kan téèyàn ṣe, àti kan téèyàn ṣe, they will go. Wọ́n á wá owó láti fi sponsor anything, anything. Kódà náà, Mr. Lawal, ẹ ti bí àwọn tó dàgbà, àwọn tí wọ́n jọ ń fa fracas yìí, oníkálukú ẹ lè fira wọn wé náà, ẹ lè fira wọn wé. Débi pé wọ́n wá ṣe débi pé wọ́n ti wá ń bú ẹbí ara wọn, wọ́n ti ń bú ọkọ ara wọn, bú ọmọ ara wọn, gbé ogbẹ jáde social media. Kí ló dé? Mr. Lawal, ẹnu yóò ká ìyàwó yín, ẹnu yóò ká ìyàwó yín. Ẹ ṣe ṣọ́kùnrin náà káyọ̀ bá yín dá sí, ẹ ṣe ṣọ́kùnrin káyọ̀ bá yín dá sí. Ẹ lólùfẹ́ mi, bá mi like, bá mi share fídíò ẹ jọ̀ọ́, kó jẹ́ ọ̀dọ̀ àti Lizzy, kó jẹ́ ọ̀dọ̀ Mr. Lawal náà, kó jẹ́ ọ̀dọ̀ àti Lizzy, kó jẹ́ ọ̀dọ̀ Mr. Lawal náà. Àdẹ́dẹ́ mi làwọn náà, kí ló dé? Ẹ ṣe, ẹ lólùfẹ́ mi.
Yes, ọ̀rọ̀ lẹ́tí ti gbọ́ látẹnu yẹn náà. Ẹ jẹ́ ká sáré mú kékeré iná mọ́. Ó yá.
Ó gbé àwọn aṣọ kan sórí igbá, mo rò pé àwọn máa yí yìí jẹ́ ká patronize ẹ̀.
Ok, ẹ jẹ́ ká gbọ́ èsì.
Dẹ̀ mú lace méjì.
Ká wá fi tiwa sí.
Ó pè kan fún mi ní 80,000, ó pè kan fún mi ní 60,000. Mo wá kọ́kọ́ sanwó ní 60,000 yẹn because mo ń chat pẹ̀lú one other woman tí máa ń rajà lọ́wọ́ ẹ̀.
Mo send aṣọ yẹn sí pé kó bá mi wò ó pé mo ní ìdẹ. So wọ́n yẹn wá send aṣọ yẹn sí mi pé aṣọ yẹn méjèèjì 40 40,000 ni. Already mo dẹ̀ ti send 60,000 owó ẹyọ kan sí ọba kékeré wípé màá send owó ìkejì. So mo wá text ẹ̀ pé òkè ò pé ẹyọ kan yẹn nìkan ni máa rà o, pé mi ò lè ra kejì mọ́, pé because mo ti rí cheaper níbí mi. Because she was explaining to me then pé àwọn ọjà yẹn òun gbà á, òun tún tà ní 5 5,000 lòun fi ń tà á. Pé kí n jọ kí n patronize òun, pé kò sí nǹkan Níwá gbogbo chat èmi àti ẹ̀ pẹ̀lú voice message wà lọ́wọ́ mi o.
Oníbàràǹdà.
I can send everything to you. Mo keep it today.
Ṣe é gbọ́ṣẹ́?
So because of that ni mo ṣe decide pé mo fẹ́ patronize ẹ̀. So gbà tí mo wá sọ fún pé ẹyọ kan ni máa ra o, because mo ní tó bá yẹ pé 10,000 gan ni difference àwọn aṣọ yẹn, pé màá decide àti rà pẹ̀lú ẹ̀, pé but the difference is too much. Difference kan is 40,000, difference kan is 20,000, pé ó ti pọ̀ jù, pé so èyí tí mo ti fún ní 60,000 yẹn nìkan ni mo fẹ́ rà. Ló bá ní wọn bí mi já bẹ́ẹ̀ pé òun ò ní gbé aṣọ ẹyọ kan tí mo sanwó ẹ̀yẹn lẹ̀, ọjọ́ tó bá yá mi àti sanwó ìkejì ní kí n tó tí bá ti san lòun tó máa gbé méjèèjì lẹ̀.
Ẹ́.
Mo wá sọ fún wípé mo náà jọ wà lórí afẹ́fẹ́ ni o, mo ní màá wọ, mo ní èmi ẹ̀ àgbọ̀n.
Kábíyèsí.
Mo ní mi ò gbọ́rú ẹ̀ rí. Mo ní mo fẹ́ ra nǹkan téèyàn bá lẹ́gùn bàbá òun fẹ́ jó, tó bá ní kò jó mọ́, ṣé ìjà wà bẹ́ẹ̀ ni? Mo ní ṣé wọ́n ń bá mi ṣe yín ni, madam? Tí wọn bá bá mi ṣe yín, ẹ send address yín lágbọ́ ti kú yọ̀, máa rán èèyàn dé bẹ́ẹ̀ ń sìn, ẹ máa jẹ́ tán. Wàláì, the next thing tí máa rí ni pé send the address tí dispatch rider máa gbé lọ. Wọ́n máa yín halẹ̀ mọ́ mi, so tó bá jẹ́ anybody tí ò lè fẹ́ǹsì ẹ̀ ni bó ṣe máa halẹ̀ mọ́ tó máa ní dandan
Bó ṣe máa halẹ̀ mọ́ nìyẹn.
Mo sọ fún wọn ní wọn bí pọ̀ rí pọ̀ gbàgbà bá
Ó ní fọlójú ayé ẹ̀ ta.
Under 12 hours tí ò bá gbé aṣọ yẹn sílẹ̀, mo ní màá rán yẹn wá sí agbọ́síkúyọ̀ yẹn. Mo ní gbogbo nǹkan tá a jọ sí tó fi jóná, gbogbo ẹ̀ náà máa gbọ́ lórí social media.
Ṣótán. Ṣótán.
Mo sọ, mo ní àjọ wà lórí lẹ́yìn ò bá ń sọ̀rọ̀ lórí social media àbí kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kò mí pé kò mọ bó ṣe ń lọ o.
Kò mí pé kò mọ bó ṣe ń lọ.
Nìyẹn. Ó sọ fún mi pé ọjọ́ tó bá tó yá mi tí bá tó sanwó aṣọ kejì ló tó máa gbá aṣọ tí mo sanwó ẹ̀ lẹ̀. Mo ní ṣàpàrà ló máa pa.
Bẹ́ẹ̀ ṣe wí yẹn kí ló ṣe máa
Bí mo ṣe wọ̀ tó pẹ̀lú ẹ̀ nìyẹn o. Ó ṣe gbé aṣọ tí mo sanwó ẹ̀ sílẹ̀ nìyẹn o, lóbìnrin olórí burúkú yẹn. Ó ń taṣọ 40,000, ó ń tà ní 80,000. Ó fẹ́ tà fún mi ní 80,000. Mo ní mo ti rí níbi tó ti ṣí. Ó sọ fún mi pé àfi tí n bá sanwó, tí mi bá sanwó, òun ò ní gbélé tí mo sanwó ẹ̀ sílẹ̀.
Àrè.
Mo ní tó bá ń gbọ́ mi báyìí, ó máa rántí 2022 mi.
Ó máa rántí.
Aṣọ kan white and gold, ìkan gold and brown.
Can you imagine?
White and gold yẹn nìkan ló send, ló wá send mi ní ìsanwó ìkejì fún.
Àbí ńgbà tẹ́ rí ibi tó, can you imagine?
Ó halẹ̀ mọ́ mi pé òun speaker. Mo ní speaker olórí burúkú wo máa jáde sí ẹ tá àyẹ̀ ajá ẹ̀rú máa bà ẹ́.
Ẹ́ o.
Ó gbàṣọ mi lẹ̀ ni o. Ó tó máa ṣorí burúkú. Mo mọ ọmọ ẹ̀ nínú Indiana yìí o. Nothing to write home about.
Hey.
Báwo náà ṣe nípa ayé ẹni ẹlẹ́ni jẹ́ ńgbà táyé tí wọ́n kò dá? Obìnrin yẹn jẹ́rí kò sí nǹkan kan fún o. Ó sọ fún èmi fúnra mi bẹ́ẹ̀ wípé òun gbàgbà ta ni pé kí n jọ̀ọ́, kò sí nǹkan kan. Mo ní voice note ẹ̀, mo ní text message ẹ̀ dání tó fi sọ bẹ́ẹ̀ fún mi.
Tó Ibi tá a tún já sí lélẹ́yìí o, kọ́ lọ kó ṣàánú wa lórí social media.
Ọ̀rọ̀ rẹ̀.
Àwọn èèyàn nínú nítorí pé àwọn jẹ́ speaker, nítorí pé wọ́n jẹ́ speaker, olófo.
Ó máa halẹ̀ mọ́ àwọn èèyàn. Nǹkan tí wèrè Èkìtì ṣe lọ́jọ́ kìíní àná tó bá rẹ̀ ń bi tó bá rẹ̀ lénìí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ayé wọn ti bàjẹ́.
Ẹ má tiẹ̀ dẹ̀ aṣọ yẹn gan pàápàá, ẹ má dẹ̀ wọ̀ mọ́. Ẹ má dẹ̀ wọ aṣọ yẹn.
Nígbà téèyàn ò ra gold, téèyàn ò ra gold, tó sọ pé custom mú pàǹdà Ṣé ẹ rí pé lórí burúkú ni?
Ẹ lọ má ṣọ yẹn kẹ gbé lọ sí charity.
Níbo ni custom ti mú pàǹdà?
Custom mú pàǹdà.
Péré ní ó lè máa send anything bó ṣe wà yẹn, wọ́n lè jà kiri ni.
Ó ní ọ̀rọ̀ òun àti wèrè kó ṣe jọra wọn.
Ló ṣe jọra wọn, Wọ́n jọ ń fọmúrọ̀rọ̀.
Wọ́n jọ ń fàyà kó kiri ni. Wọ́n fàyà kó, wọ́n fàyà kó kiri ni.
Fàyà kó.
Àwọn olórí burúkú.
Ẹ o. Ah.
Ìyá mi, ẹ máa ṣètò yín lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, God bless you. Ah, ẹ rí true information lélẹ́yìí. Ah, ojú mi ló gbó, ẹ òkò mi ò gbó.
Ah.
Ẹ òní fò lójú, ẹ òkò rẹ bàjẹ́, ẹ òní fò lójú, òkò péye èkó.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ rí pé ó ti wá lẹ́tìkẹ́ báyìí, ó lágbára yéye. Tẹ bá gbọ́, ó lágbára yéye. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó lágbára yéye. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn lágbára yéye, ó kọjá bẹ́ẹ̀. Ìyá mi kan máa sọ wípé omi gbóná lọ ẹjọ́ kọlọ má jò dàjọ́ wa. Gbogbo àwa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ àṣejẹ́jẹ́. Àwa tá a fẹ́ yọ ṣàyẹnusọ sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ ká ṣọṣe o, kó má di wípé orí wa lọ́ máa fi fún àgbọn. Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ tí tèmi ń jẹ́. Ó nídìí tí mo ṣe ń gbé gbogbo àwọn videos yìí wá. Tó bá tásìkò, màá jẹ́ kí gbogbo ẹ̀yin fans mi mọ reason tí mo ṣe ń gbé gbogbo àwọn fídíò yìí wá. Ọlọ́run ò ní fi ikú pa wá, kò ní fàìsàn ṣe wá, ogun Nàìjíríà kò ní kó wa lọ. Ẹ má gbàgbé, Yorùbá Nation, no going back. Ẹ má wòran ọjà kẹ́ gbàgbé ibi tẹ́ ẹ lọ o. Ẹ má wòran ọjà kẹ́ gbàgbé orúkọ yín o. Ẹ má wòran ọjà kẹ́ gbàgbé ohun tó ń ṣe yín ní Nàìjíríà, nítorí níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé nísìnyí báyìí, àwọn ẹlòmíì ti fi ohun tó lọ lórí social media, wọ́n ti fi gbàgbé ohun tó ń rò. Tẹ́ bá gbọ́ ọ̀mù tí gbàgbé ìṣẹ́, ó da kèrègbè borí òun lọ́rọ́ ẹlòmíì báyìí sí o ní kòrí tata dé yìí. Ọ̀mù tí ẹlòmíì ti gbàgbé ìṣẹ́, ó ti da kèrègbè borí o ní ìkórí tata dẹ̀dẹ̀ ìsìn. Ẹlòmíì ò tiẹ̀ rántí pé òun ò jẹun látàárọ̀ mọ́. Tó bá gbọ́ wo ₦1,000 kò tó òun jẹun, ẹ lọ bóun ra data wá. Ó ní bó ṣe máa ń ṣe àwọn data 200 kan, wọ́n á fi fún wọn lóní 500, wọn ò lè lò tán kílẹ̀ tó ṣú, wọ́n á ya jòkóó ibẹ̀ lọ́ máa wà títí. Ibi tẹ́lómi bá ti ń wò wọ́n yẹn, ibẹ̀ ni ó ti mọ̀ ya búrẹ́dì àtomi jẹ, tí ó máa wo ohun tó ń lọ lórí social media, á máa fi pàrònú rẹ. Tẹ́ bá gbọ́ pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mújó àlùjọ pọ̀ lórí ètò yìí, ìyẹn ẹlẹ́dẹ̀ máa gbọ́ tẹ́lómi ò mọ̀ ṣe. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jọ̀ọ́, èmi ò lọ́jà ẹnikẹ́ni bàjẹ́ o, nítorí ìṣòwò ògún lèmi náà. Bẹ́ẹ̀ ni, ehun ẹbí téèyàn bá ti ṣe ló ti ń jẹ. Béèyàn bá rajà ní 40,000, tó padà wá ta fẹ́yàn kan ní 70,000, tọ́lọ́ bá palájẹ́ wá pé kó la rí mọ́, bó bá rà kó lẹ́sẹ̀ nù, kò sí ohun tó burú ń bẹ́ẹ̀. Bí ó sì rábì sí mi láì ní béèyàn kò rèèyàn kò rà, ìbùkún Ọlọ́run nísìn mẹ́ẹ̀dálà láì fi làálàá kùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, ẹ subscribe. Ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní àti lọ sórí Facebook, máa lọ wo ohun tó lọ ń bẹ̀. Èmi Lady K Ìfẹ́ Olúwa Show máa bá yín gbé wá sórí ìkànnì yín lórí YouTube. Ẹ̀yin ṣáà ti subscribe, kẹ́ tẹ notification bell yín. Tẹ́ bá gbọ́, ó pọ̀ yẹ́yẹ́. Ṣé mọ̀ pé ẹ̀ ní láǹfààní àti máa wo long show? A máa bá yín cut àwọn point point wa. Ṣé mọ̀ pé àtọ̀tún àtòsí àtiwájú àtẹ̀yìn àti àárín àtòkè àtìsàlẹ̀, wọ́n lè ṣe show 3 hours, 4 hours, 2 hours. Ẹ̀yin èèyàn ò sí láǹfààní àti wò ó. So a máa bá yín gbé wá ní 30 30 minutes. Àwọn tó bá jẹ́ point point, a máa bá yín cut ẹ̀ wá. Ẹ wá ra ohun tí mò ń tà. Kí ni Lady K Ìfẹ́ Olúwa Show ń tà ní ìlú Canada? Spiritual mà ní o. Èyí tẹ́ bá fẹ́ ra lọ́fíńdà, ẹ wò ó, ẹ bá mi pín, ẹ bá ń polówó. Any perf tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Anything spiritual, spiritual items, anything spiritual items, ìbájọṣẹ ni, ìbájẹ́ lọ́fíńdà ni, ìbájọ́ òróró ni, please contact Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá lè jẹ́ pé àwọn ìtẹ́ lè lò fún maybe victory soap, mercy soap, òun náà tún ó wà ń bíbà. Mercy oil, victory oil, gbogbo ẹ̀ ló wà ń bíbà yìí tí wàá fi ètò àdúrà tí a fi gbé kalẹ̀, tí mo sì nígbàgbọ́ wípé tí ẹ bá lò ó, ẹ mọ̀ wípé Olúwa ń bẹ bíi tàtijọ́. Àwa la ò sí bábá bíi tàtijọ́. Àdúrà ń gbà, bẹ́ẹ̀ ni àdúrà ń gbà. Ayé àtijọ́ ló máa sọ wípé ẹ àìkíní kan ló ń gbà, agbára kọ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ó dàbí bó ṣe ń pòwe yẹn náà nìyẹn. Òwe yẹn mú yes. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ pè mí fún anything spiritual items tẹ́ bá fẹ́ kí n ṣe kí ni, any country tẹ́ bá wà, any challenges, spiritual challenge, just call Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà wa gbà, Àwa la máa borí ọ̀tá. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí yọ lẹ́nu, gbogbo ẹ̀yin tẹ́ ti jókòó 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 jókòó, tẹ́yìn yín ti gan, tí jẹ̀dí ti gba Sátidé lọ́wọ́ yín, tó ti gbé Sunday lé yín lọ́wọ́, kí lẹ̀ ń dúró dè? Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Ṣòkẹ́ wá lóògùn tó da, ògùn tó gbàsíkì. Kódà kò yọ àáfà sílẹ̀, kò yọ babaláwo sílẹ̀, kò yọ pásítọ̀ sílẹ̀. Àwọn àgbo àti àgúnmu èyí tẹ lè fi pakuru mọ́ kẹ́dọ́ dáadáa, tẹ máa fi máa yí bí sí àrìn tó máa jẹ́ kí nǹkan ọmọkùnrin yín kó le dáadáa, kó tóbi, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá sì jẹ́ pé èyí tẹ máa fi ya gbogbo jẹ̀dí àti ọ̀rá kúrò lágọ̀ọ́ ara yín ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Phone number mi lẹ́ wò lójú screen yẹn. Ẹ pè mí sórí aago, kájọ sọ̀rọ̀, kí n tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ṣe máa get àwọn oògùn tó dáa fún àgọ́ ara yín láti lò, àwọn oògùn tó máa tún àgọ́ ara yín ṣe. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Bákan náà, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ mọ́ láwọ̀ ṣẹ́rí face Lady K, kámẹ́rà ò gbádùn o, kámẹ́rà fóònù ò gbádùn o. Ẹ̀yin tẹ́ fẹ́ tún gbogbo skin yín ṣe, tẹ́ fẹ́ mọ́ láti òkè délẹ̀, tẹ́ fẹ́ look sexy, tẹ́ fẹ́ máa glow, tẹ́ fẹ́ tún face ṣe, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má làágùn jìnnà, ẹ má rojọ́ jù, ẹ pè mí. Iléeṣẹ́ Danari Skin Care, àwọn ló lè ṣe. Kí n fún yín ní phone number wọn. Ẹ order fún face cream, face soap, face cleanser, kẹ́ wá wo bí skin yín ṣe máa rí. Product wọn ò kí ń jẹ skin, ó máa tún àwọ̀ yín ṣe ni. Product tí mo ti ń lò láti 4 years, tí mo dẹ̀ ti ń polówó ni. 4 years rèé tá a ti ń polówó iléeṣẹ́ Danari Skin Care. Àwọn product wọn confam, ó mú yes. Tí ẹ bá fẹ́ pupa gan, wọ́n ni. Tẹ́ bá fẹ́ ọ̀ra mọ́ fẹ́rẹ́fẹ́ bí Lady K ṣe mọ́, wọ́n ni. Tí ẹ bá tún wá fẹ́ mọ́tò Lady K, wọ́n ní. Tó bá tún wá jẹ́ black and shine lẹ fẹ́, iléeṣẹ́ Danari Skin Care, wọ́n ní. Tó bá tún wá jẹ́ ká lo àwọn aṣọ ìgbàlódé, bag, bàtà, àwọn Kampala, àwọn búbù tó mú yes, ẹ tún pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ó yẹ kẹ́ mọ̀ pé baby of Yorùbá nation kò ní mọ̀fọ́ fún yín. Gbogbo ẹ̀yin tí àwọn mi for the first time, ẹ follow page mi. Àwọn máa ń ṣẹ̀fẹ̀ gan lórí page yìí o. Ẹ mo dẹ̀ máa ń rẹ́rìn bẹ́ẹ̀ ni mi ṣe tó ni mo ṣe máa fi rẹ́rìn, sódà tí tó bá fẹ́ crop, wọ́n á lè ṣe kíni, wọ́n á lè crop. Ó lè jásìkò tí n bá ṣe chíchíchì tó mi yọ 36 o. So ẹ subscribe, kẹ́ follow page wa, mi ò ní wáyé tì. Ẹ fún wa ní top up, ẹ bá wa like program yìí, ẹ comment sísàlẹ̀. Ogun social media kò ní jà wá, ìbànújẹ́ ò ní wọlé tó wa. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sí wa tá máa fi dẹni tá ayé máa rí díẹ̀, tá máa dẹni tó máa ṣẹ̀sín, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ire o.